Ayé ọkùnrin, ayé ọkùnrin, ayé ọkùnrin, ah, ó ṣe. Ẹ jẹ́ á gbọ́ tòní o, ká kọ́gbọ́n sí i. Ìmí ẹ̀dùn ló ń pọ̀pọ̀ lọ́pọ̀ akọ láì tọ́jọ́. Ká gba ara wa ní mọ̀ràn báwo ló yẹ kó rí. Èyí fọ̀rọ̀ síkùn fìyà jẹni tó kágbọ́n yanu o. Ayé ọkùnrin, ayé ọkùnrin, ayé ọkùnrin, ah, ó ṣe. Báwo la ṣe ṣe alẹ́ ọkùnrin? Ìyá ni wúrà, wọ́n fi wé idẹ tó ń dán. Wọ́n sọ wípé bàbá ni dígí o, ó lè fọ́. Adániwáyé jọ̀wọ́ má pé takọ ní ìyá o. Ayé ọkùnrin, ayé ọkùnrin, ayé ọkùnrin, ah, ó ṣe. Ọkọ pàdé aya, ìfẹ́ bẹ̀rẹ̀ síga. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù sálọmọ tó wọlé dé. Àlejò yìí wọlé, ìyá gbé ọmọ sípò ọkọ. Kí gangan wá lẹ́sẹ̀ lọ́rùn akọ, ẹ jẹ́ á mọ̀ o. Ayé ọkùnrin, ayé ọkùnrin, ayé ọkùnrin, ah, ó ṣe. Kò sẹ́ni tí mímì ò lé mi. Ẹ̀bẹ̀ là ń bo Olúwa, kí láburú má ṣẹlẹ̀ sí wa. But bó bá ṣẹlẹ̀ ńkọ́ o, kí ló máa ṣe? Kí ló máa ṣe? Kí ló máa ṣe? Ayé ọkùnrin, ayé ọkùnrin, ayé ọkùnrin, ah, ó ṣe. Ẹ káalẹ́, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Mo kí wa wípé a tún jọ kó àbọ̀ sórí ètò yìí lónìí. Lónìí, a fẹ́ wo ọ̀rọ̀ kan tó jinlẹ̀ gan-an. Ọ̀rọ̀ kan tó jinlẹ̀ gan-an. Lára àwọn ohun tá a fẹ́ gbéyẹ̀wò, ìbéèrè ní kí n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ bí èyí wípé ǹjọ́ tiẹ̀ wà àwọn ìwà tí aya ẹni lè wù tó lè sọni di ọ̀mùtí tàbí panṣágà? Ṣé obìnrin nínú ilé ó lè sọ ọkọ rẹ̀ di ọ̀mùtí tàbí panṣágà nípa ìwà ọwọ́ rẹ̀? Lónìí, a fẹ́ wo ọ̀rọ̀ náà láti ojú méjèèjì, ká fọ̀tún wò ó, ká fòsì wò ó, tá a bá ti ń fi ọ̀pá wá, ká tún fi àjẹ́ wá. A ò fẹ́ dájọ́ ẹnìkan ṣáájú kẹ́ ẹ tó gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó kan. Yàtọ̀ fún èyí, a fẹ́ mọ̀ kí làwọn tó ń ṣẹlẹ̀ nínú ilé gan-an. Ṣé àwọn tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ àwọn tó ń ṣẹlẹ̀ yìí ó tó ohun tó yẹ kí ó gba ìwà tẹ́ni ń hù tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó wá fi òmíì léni lọ́wọ́? Ìbéèrè míì, àwọn ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé, ṣé kò tó ohun tó yẹ kó gba ìwà èyí tẹ́ni ń hù tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ kó wá fún ní òmíì? Ǹjẹ́ ìwà aya ó lè ní ìyípadà? Ó lè mú kí ìgbé ayé ọkọ kó ní ìyípadà sí rere tàbí sí búburú? Ìbéèrè míì rèé o. Bí ìṣòro bá wá wà tàbí ìpòrúurú ọkàn, àìní ìbàlẹ̀ ọkàn ní inú ilé, ṣé ó ní ohun tí ọkùnrin lè ṣe tàbí kí ni ohun tó yẹ, kí ni ohun tí ó yẹ kí ọkùnrin gidi kó ṣe? Ẹ káalẹ́, ẹ máa bá wa bọ̀ lórí ètò náà lónìí, Ayé Ọkùnrin. Ọmọ yín, ọ̀rẹ́ yín nìyí, Olúgbénga Ọláṣẹ̀hìndé, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ.
Tó jẹ Olúwa lógún, ọmọ ọlá ni mí, Èdùmàrè ọlọ́lá kó má ṣàìjẹ́ abáwọn là lókè èèpẹ̀. Ohun tá a fẹ́ gbéyàwó lónìí, ká tó lọbẹ̀, ẹ dákun, bàbá wa kan pè wá ní ìjẹ́jọ́, wọ́n pè wá ní ìjẹ́jọ́ wípé arákùnrin àwọn kan, aya ń kú mọ́ lórí. N ò mú nọ́mbà ìpè tẹ́ ẹ fi pè mí, òǹkà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ fi pè mí lọ́jọ́ náà, n ò kọ sílẹ̀. Ẹ dákun, bàbá ní orí ọ̀fẹ́, ẹ jẹ́ a sọ̀rọ̀ lẹ́yìn ètò sórí nọ́mbà tèmi, ìyẹn 08037572288. Bàbá tí wọ́n pè wá ní ìjẹ́jọ́ ni o, wípé èèyàn àwọn kan pé ó ní ìdojúkọ nípa ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀, tó sì jẹ́ pé àwọn ìyàwó tó bá ti fẹ́ wọ́n ń ṣaláìsí. Kí wọ́n pè mí sórí 08037572288, 08037572288 lẹ́yìn ètò. Ohun tá a fẹ́ gbéyàwó lénìí, ọkọ àti ìyàwó wà, wọ́n ti fẹ́ra wọn. Ìgbà tó tó àkókò kan, tó tó àkókò kan, nítorí pé ọwọ́ aya ó gbé pẹ́ẹ́lí díẹ̀ ju ti ọkọ lọ ní àkókò náà, ìyàwó bẹ̀rẹ̀ sí ní yọwọ́. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀sìnkú ìyún o, nǹkan kan yìí kékeré díẹ̀ náà ni. Ìwà ìyàwó bẹ̀rẹ̀ sí ní yí padà nítorí pé ọwọ́ ìyàwó ti lòkè ju ti ọkọ lọ. Ṣé ẹ mọ̀ yìí pé bí ọ̀rọ̀ bá sì ń dunni, sẹ̀rànsẹ̀ràn a máa lẹ́ni tí jẹ́wọ́ fún. Bí ọ̀rọ̀ bá ti wá ń dunni, èyí ó ráwọn tí ó fọ̀rọ̀ lọ̀ níbi kíkárí sọ lónìí, kíkárí sọ lọ́la, dídájókòó, mímí ìmí ẹ̀dùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààrẹ ni tí ó béèrè lọ́wọ́ ẹni wípé kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń tó dé gan-an? Now, ọkùnrin bóyá wá fi ọ̀rọ̀ lọ àwọn tiẹ̀ náà. Wo ọ̀gbẹ́ni, wàá gbójú ni o. Tàbí kó sì jẹ́ pé òun fúnra ẹ̀ ló dàrú. Ó wá di ẹni tí ó ń mu ọtí. Tó bá ti wà lóde, tó bá ti ṣeré lọ, bá ti dọ̀rẹ́, bá ti di ọwọ́ ìrọ̀lẹ́, yóò ṣeré lọ, yóò mu ọtí. Ọjọ́ mi yóò wálé, ọjọ́ mi kò ní wálé. Àwọn ọjọ́ tí ò bá sì wálé, kì í ṣe kó sùn lójú gọ́tà náà tàbó sùn ta gbangba, bí kó lọ rèé sùn lọ́dọ̀ ọ̀rẹ́ kan téyùn jẹ́ àpọ́npọ̀nránpọ̀n tí ò tíì láya, tàbí ọ̀rẹ́ rẹ̀ tó ní ilé bóyá bí ojúlé mẹ́ta kan tí ọkọ àti ìyàwó ń lo yàrá kan, òun ló kàn sùn yàrá kan pé ọ̀rẹ́ mi, ṣé ọkùnrin àtọkùnrin wọn kú ti mọ bó ṣe ń lọ, á ṣeré á pẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ á máa sọ fún pé ilẹ̀ mà ti ń sùn, ó lè lọlé mọ́ lálẹ́ ní o, ẹ dúró jẹ́ a máa gist náà, tó bá dọ̀la wàá máa lọ sílé. Ẹ ó ń fèyún gbé tension ilé kúrò pé òun ò tún fẹ́ forí kóta lẹ́yìn. Tó ó dẹni tó ń pẹ́ lóde, ó dẹni tó ń mutí, kò pẹ́ kò jìnnà, ó dẹni tó ń sọmọ nígboro. Òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọmọ, ó ti ń wìwà panṣágà, ó ti wá ń mọ́ lára, ó ti mọ́ lára. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ìwà tí a bá tẹ́ni bá ń wù láti ilẹ̀ gan nígbà míì á máa dùn ún gbà ju èyí ẹni kọ́ lọ. Á máa dùn ún gbà ju èyí ẹni kọ́ lọ. Torí ẹni tá a bá láa fẹ́ jọ lọ́pọ̀lọpọ̀ gbà, èèyàn máa ń jọ jù ú ni. Ó wá di àkókò kan. Ní Ti bá ọkọ náà ṣe, iṣẹ́ ti padà dúró. Ṣe mọ̀ pé oore wà lórí ìrìn, iṣẹ́ ti padà dúró, ọwọ́ ọkọ náà ti bára mu dáadáa. Ìgbà tíyàwó ti wá rí pé ọwọ́ ọkọ ti bára mu, wípé ọwọ́ tiẹ̀ náà ti wà lókè, ìyàwó wá bẹ̀rẹ̀ sí ní kùn, ó bẹ̀rẹ̀ sí ní ké, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó wá dọjọ́ tá à ń wí yìí, ó dọjọ́ tá à ń wí yìí ni ọkọ bá dé. Ìgbà tọkọ máa dé, wọ́n ti ìyàwó àtàwọn ọmọ ti ń sùn. Aago ńlá díẹ̀ ni, bí aago 10 ti kọjá, aago 11 ti fẹ́ lọ rèé lù. Ọkọ bá kànlẹ̀kùn pépépépépépé, ìyàwó ò dáhùn. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ ń gbé kínní, ọ̀kan lára wọn ló bá jáde, ó ṣílẹ̀kùn fọ́kọ. Ọkọ bá kan ilẹ̀kùn apartment tí wọ́n ti wọlé sí, ó ti wọlé láti main entrance ní ọ̀nà tó àbáwọlé gan, ó ti wà láàárín ọ̀dẹ̀. Ló bá kan ilẹ̀kùn apá ọ̀dọ̀ wọn, ìyàwó bá ṣílẹ̀kùn. Lọ́kọ bá, ìyàwó bá bẹ̀rẹ̀ sí ní kùn, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kínní kan gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ, ẹ ti mọ asunkún rojọ́ ṣá. Ọkọ wa ní pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Kí ló ń ké lé lórí báyìí? Tàbí mo ti dà ní o, tàbí ẹni tó bá sọ ní di kinní kan ní kan fi ibú ni adíá fún kinní kan tó ń pe kinní kan ní kinní kan. Ṣebí wọn náà ló fà á? Ṣebí wọn ló sòun dẹni tó ń mu ọtí? Ó ń sọ nísìnyí olóhùn pẹ́ lóde. Ta ló lu, ta ni, ta ló sọ̀ ń di ẹni tó ń rìn de òru? Ta ló sọ̀ ń dẹni tó ń rìn òde òru? Àjàlá ta ń nà, ṣe bí wọn náà nu. Wọ́n jẹ́ kéèyàn mọ̀ pé, wọ́n jẹ́ kéèyàn ní feelings pé èèyàn tiẹ̀ lọ́kọ, wọ́n jẹ́ pé kíní kan wọ́n á lòdì tán bá dé, owó tó yẹ kan fi ẹ̀kú wọ́n lọ máa fi mọtí, tó yẹ kó ti pé ògúrú pípé. Ó ṣáà sọ tiẹ̀ bóyá fẹ́ sọ. Ọkọ ní okàn ń ké ni, ìwọ náà ló sọ ń di bẹ́ẹ̀, ìwọ ló sọ ń di bẹ́ẹ̀. Àwọn aráalé sọ pé ẹ máa, ó ní ẹ má dáńjàre, òun ló sọ ń di bẹ́ẹ̀ yẹn náà. Ẹ lọ béèrè lọ́wọ́ lágbájá, ṣé bí life ń ṣe rí tẹ́lẹ̀ nìyẹn? Ẹ lọ béèrè lọ́wọ́ làkàṣègbè, ṣé bí life ń ṣe rí lélẹ́yìí? Ẹ lọ béèrè lọ́wọ́ dọ́là, ṣé bó ń ṣe máa ń gbégbé ayé òun tẹ́lẹ̀ lélẹ́yìí? Òun náà ló fà náà, òun ló sọ ń di kinní kan. Ṣé bá àwọn ìwà burúkú tó ń wù nígbà yẹn, ṣé bí àwọn kinní kan, ṣé bí ibi tọkọ ti ń sọ, ohùn ọkọ náà ti ń gbọ̀n. Wọ́n ọkọ kan tó ń kọ́kọ́rọ́ ọkọ̀ ni ló bá dòde, bọ́kọ sì tún jáde lọ. Ó tún ti ń lọ nìyẹn o, ó tún ti ń lọ sọ́dọ̀ wọn o. Ọ̀dọ̀ àwọn wo? Àwọn ló tún lọ sọ́dọ̀ àwọn àlè ẹ̀ nìyẹn. Ọkọ ò jiyàn lóòótọ́ pé òun ò ṣe panṣágà nígboro. Nǹkan tó tẹnumọ́ ni pé ṣe bí ìyàwó ló sọ ń di bẹ́ẹ̀ pé àjàlá ta ń nà án, ṣe bí wọn náà nù. Ó ti ní kí wọn ó pe bó ti rí wá, bó ti rí ti dé o, bó ti rí ti dé. Ó wọ agbádá ẹ̀ lòdì, ó tún wá kojú ẹ̀ sẹ́yìn. Wọ́n ní kí ló dé? Ó ní bó ti rí ọ̀nà lẹ́rí wọn. Pé ìwọ ló fà á o. Kò lóun ò ṣe o, kò lóun ò mọtí, kò sì lóun ò ṣe àgbèrè àbí panṣágà lásìkò yìí. Ó ní ṣùgbọ́n ìyàwó òun ló fà á. Ẹ jẹ́ ká wá padà sórí ètò wa gan-an gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe é. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin ojúgbà mi. Ṣé ẹ ti rẹ́ni tírú ẹ ṣẹlẹ̀ sí rí? Àbí só ti ṣẹlẹ̀ sẹ́yìn fúnra yín rí? Bó bá jẹ́ pé ó ti ṣẹlẹ̀ sí yín, tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ má wulẹ̀ sórúkọ yín, ẹ má wulẹ̀ sórúkọ yín. Bí mo bá tiẹ̀ béèrè pé kí ló kọ yín gan-an, torí àwọn lè gbé mi kí n béèrè pé kí ló kọ yín, ẹ̀yin má wulẹ̀ sórúkọ yín, ẹ kàn lè sórúkọ ìlú tẹ́ ti pè. Kí ni ìyàwó yín ṣe tó sọ yín di ẹni tó ń mu ọtí? Tàbí tó sọ yín di ẹni tí ó ń rìn dé òru? Ó sì jẹ́ ká pé kó sọ yín di ẹni tó ń ṣèta. Kí ni ìyàwó yín ṣe?
Ó bá sì jẹ́ pé ẹnìkan ló wà lẹ́gbẹ̀ẹ́ yín tó ṣẹlẹ̀ síbẹ̀, ẹ jẹ́ a mọ̀ ká tó tún wá ré sórí ìbéèrè míì. Tàbí bẹ́ẹ̀ bá ṣe ń sọ, kí n tún máa béèrè ìbéèrè tí ó bá tún wá sọ́kàn mi lórí ẹ̀. 07034479824. Ṣó yẹ kí ìwà ìyàwó kó sọ ni di ọlọ́tí tàbí alágbèrè? Bó bá sì jóbìnrin náà ló pè wọlé, àwọn òyìn nìkan ní pọ̀ sí o. Ó kàn jẹ́ pé ètò yìí ayé ọkùnrin ni. 07034479824. Ẹ dákun, ṣé ìráyé ń flash ni tàbí ó ń kọ́ọ̀tì? 07034479824. Tó bá jẹ́ pé ń ṣe ló ń kọ́ọ̀tì, nẹ́tíwọ̀kì abẹ̀ ọ́ o. Tó bá sì jẹ́ pé à ń flash, à ń dẹ́yìn ìlà yẹn wò ni, ó dúró déédéé pẹ̀lú ẹ̀ka alẹ́ tó wà lórí ìlà.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé o, láti ìlú wo lẹ ti pè wá?
Ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé o.
Àdúrà ọgbà.
Àmì iṣẹ́ tirẹ̀ ń tó ṣẹlẹ̀ sí sẹ́rù ẹ̀ ṣẹlẹ̀ sí yín rí?
A ti rí dáadáa.
Ok, ẹ fún wa bó ló ṣe ṣẹlẹ̀.
Ṣùgbọ́n ṣe hàn pé ẹ̀yin àgbà náà lẹ́ni kọ̀kọ̀kọ̀kọ̀ kò já mẹ́ni ọ̀ràn dùn.
Kọ́kọ́kọ́kọ́.
Tẹ́rí kò já mẹ́ni tí ọ̀ràn dùn.
Kò jẹ́ ká wá ká mẹni tọ́rọ̀ ń dùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín.
Sẹ́ni tí mò ń tàyè láti sọ ni pé tí ẹ bá kó ọ̀pọ̀lọpọ̀ wọn jọba ní obìnrin, irú tí ẹ̀ ń sọ ìtẹ́ ń ṣe létò yìí, tá a bá kó 20 wọn jọ, bóyá tí ń ṣẹlẹ̀ sí ìfún olè mọ́jú bíi méjì lọ́nà wọn. Ṣùgbọ́n ní àwọn tí ń ṣẹlẹ̀ sí yẹn, tẹ́ rí ẹ̀rí pé wà tẹ́ ń sọ, ẹ̀ ń sọ pé kí ló lè máa mú ọkọ tí èmu tí tẹ́lẹ̀, kí ló lè mú dọlọ́tí, ọkọ tí èé ṣe panṣágà tẹ́lẹ̀, kí ni tó lè mú ṣe panṣágà?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ nísìnyí gbà tí ọkọ àtìyàwó tó bá wà nínú ilé, tó pé wọn ò ju ẹnìkan ọkọ àtìyàwó náà lọ o. Tó bá ṣe pé àpọ́nlé tó wá yẹ kíyàwó máa fún ọkọ tí ò fún, tí wọ́n ti ń sọ ń bàbá, tí wọ́n ti ń sọ ń kọ̀kọ̀.
Tí ò fún un.
Then gbogbo ohun tó bá yẹ ní ojúṣe ìyàwó sí ọkọ tó tí ò ṣe, wàláì ó lè fa ìgbésẹ̀ yẹn.
Ó lè fà á.
Ó lè fà á. Tẹ́ tó gbèsè bá wa ti wá wáyé, tí ó bá ti lè bọ́ síta, àánú Ọlọ́run ló lè mú un dá padà sílé. So tó bá ṣe pé tó nímọ̀ pé ọmọ mi lọmọ mi ọmọ jẹ, yóò máa sojú sí ọkọ ìyàwó inú ilé o. Ṣùgbọ́n kó kápẹ́ níta tí ìwáyé tẹ́lẹ̀ yóò máa wáyé.
Yóò máa wáyé.
Ẹ̀lú ìlédè lálẹ́ yìí o, yóò dọ̀la. Ẹ bọ́ alẹ́ ń sun bọ́lẹ̀ ṣe kínní
Tí n bá dé lọ́la, a máa ṣàlàyé.
Ẹ máa ṣàlàyé. So tí máa fà á ẹnìyẹn. Yàtọ̀ sí mẹ́mbẹ́ tó ṣe pé àgbèrè yẹn ọmọ wọn láti dìṣe ayé wọn ni o. Bí ìyàwó ṣe wulẹ̀ kọ tẹ́ wọn lọ́rùn tó nú ilé, wàhálà ní ìbá tí ì ṣe wọn ìgbádùn. So ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìyàwó míì ni máa lé ọkọ síta. Tá a ti rí rí dáadáa ni.
Tó ẹ ṣé o, àdúpẹ́ o.
Àdúrà ó gbà.
Àmín.
Alóò ní fi ara ẹ̀.
Ṣẹ́gbó gidi ọ̀rọ̀ tán bá wa sọ ìlú ẹ̀ka alẹ́ ní tó wà lórí ìlà. Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé, láti ìlú wo lẹ ti pè wá? À ń gbọ́ yín o. À ń gbọ́ yín.
Ọmọ ọba Agúnbíadé ni láti ẹ̀ta o.
Akọ́jọ́ mẹ́ta sà.
O báwo ni o?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà.
Asáré jáde lọ bí kan fẹ̀rẹ̀ ni.
Àbí ó dà bẹ́ẹ̀.
Ṣé ẹ rí àgbà wa búra abéwé òsè rí? Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí bàbá wa kan àti ìyàwó ẹ̀. Bàbá yẹn ṣe lecturer. Ìyàwó ẹ̀ náà ó kàwé, ó dẹ̀ ń ṣe headmistress ní school tó ti ń ṣiṣẹ́.
Ó wá di wípé tí bàbá yẹn ń mu ọtí, ó dẹ̀ ń fa sìgá. Yẹn ìyàwó ẹ̀ wá sọkún bá mi níjọ́ kan pé èmi, ah, ló ẹ wá wo pé ó ń mu sìgá, ó tún ń mu ọtí gan lọ́pọ̀. Àjọ bá dé báyìí, ó ní gbogbo ara ẹ̀ á máa rùn, ló wá sa gbogbo ìdí sìgá tó mu. Kó sá, ó fẹ́ lè kún Ghana must go.
Tó gbé dání wá.
Ó ní kí n wò báyìí, ó ní kí n wo sìgá tó mú báyìí, òun sá, ó fẹ́ lè kún Ghana must go tó pọ̀ gan. Ó ní owó ẹ̀ ó sì jo níná, tó bá ti gbowó oṣù báyìí, ó kàn fi mu sìgá ni, ó fi mu sìgá ni. Ah, mo ní àǹtí, má nǹkan tó lè ṣe báyìí ni wípé sìgá tí ọkọ ẹ̀ ń mu yìí, ó fowó ra ni, ó ní bẹ́ẹ̀ ni.
Ẹ o.
Ìwọ náà máa ta sìgá.
Tọ́, ó parí.
Máa ta sìgá, máa ta ọtí.
Tọ́.
Kò ní máa jáde, á lè máa mú nílé. Ẹ jẹ́ mọ̀ pé ohun tá a fi control bàbá yẹn ni. Bàbá yẹn ti kú báyìí, sọ̀rùn kọ́lọ̀ nǹkan fọ̀rùn kẹ̀. So ìyàwó ẹ̀ ti wà láyé. So sùúrù lè láti la fi ń lálẹ́ yẹn fi ń ṣe. Òótọ́, obìnrin lè burú nínú ilé, kó máa lé ọkọ ẹ̀ jáde. Ṣùgbọ́n ọkọ náà gbọ́dọ̀ fi sùúrù máa ṣe.
Ọkọ náà gbọ́dọ̀ máa fi sùúrù ṣe é.
Ẹ kó má bàa dẹlẹ́tẹ̀. Ọ̀pọ̀ nǹkan oríṣiríṣi lójú èmi gan ti rí. Mọ́ pẹ̀lú sùúrù téèyàn bá fi mú fi mú fi mú fi mú fi mú fi mú. Ẹ̀hẹ́n, ò ní jẹ́ pé wàhálà ọjà rẹ̀.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àgbà wa búra béwì ò sí ọ rí. Kí ló bí òwe yẹn?
Ẹ̀hẹ́n, àgbà wa búra béwì ò sí ọ rí. So Ọlọ́run àti yìí sí Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín, ẹ ṣé o.
Ọ̀rọ̀ gidi lẹ ń wá lálẹ́ yìí.
Ẹ ṣé o.
Ó ti látẹ̀yìnwá náà nìyẹn. Èèyàn máa ń yí mọ́, yí mọ́, yí mọ́, yí mọ́ ni ọkùnrin gbọ́dọ̀ máa yí mọ́. Obìnrin lè mú yàn bínú, wọ́n lè lè yàn jáde, kó má ṣe nǹkan tó fẹ́, ṣùgbọ́n ìwọ ọkùnrin máa ní ìpamọ́ra. Ìpamọ́ra díẹ̀ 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 yẹn fi lè bọ́ nínú ogun wọn yẹn.
Tọ́, ẹ ṣé o.
Ọlọ́run àti yín ṣe o.
Àdúpẹ́ sà, ẹ ṣé o.
Take care.
Yes sir. Àdúpẹ́ bàbá wa ọmọọba Agúnbíadé láti ìlú Ẹ̀sà Òkè pẹ̀lú ẹ̀ka alẹ́ ní tó wà lórí ìlà.
Ẹ kalẹ́.
Ẹ ṣé o, láti ìlú wo lẹ ti pè wá?
Láti lọ́rọ̀ bọ̀.
Láti Ìlá Ọ̀ràngún.
Ìyá Isiaki.
À ń gbọ́ yín, mọ́mí Isiaq láti Ìlá Ọ̀ràngún.
Ẹ kú ètò ẹ̀ ní tẹnugbó bí òwò.
Àmín, ẹ bá wa dá sí i.
Ẹ kàn ń sọ tọkùnrin ni.
Ok.
Bí obìnrin ṣe tírìtì ọkùnrin tó lé ọkùnrin síta, náà ni ọkùnrin tírìtì obìnrin tó lé obìnrin síta.
Ẹ fún wa lápẹẹrẹ èyí tẹ́ rí mà.
Sẹ́mọ̀ tí ọkùnrin bá tó bá mú tí ò ṣe dáadáa sí obìnrin, tí ò wà kẹ́rìn, tí ò tọ́jú ẹ̀, tí ò mọ bí ṣe ń jẹ, bí ṣe ń mu, tó bá tí à ń bi léèrè pé à báwo ni gbogbo nǹkan kíní kan tí ò dá lóhùn, tó ṣe pé kò rí tiẹ̀ rò, tó ṣe pé obìnrin yẹn wá ń gbègbè ayé ẹrú nínú ilé.
Ẹrú nínú ilé.
Tó bá wá rẹ́nìkan tó ń bá sọ̀rọ̀ níta, tó sì ń fún ní kẹrin, tó ń ṣe kẹrin, kí ló jẹ, báwo ni, báwo ló ṣe wà lẹ́ni, báwo ni kíní kan ṣẹ̀mọ̀, ó lọ gbénu.
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ gbé kó tó wá rí fà padà síta, wàláì yóò pẹ́.
Ó máa pẹ́.
Bẹ́ẹ̀ náà sì lọkùnrin, wàláì bẹ́ẹ̀ lọ ó pín sí méjì ní, kí í ṣe pé obìnrin ló ṣe gbogbo ẹ̀, wàláì kì í ṣe gbogbo, torí tí mo ti rí rí dáadáa ni. Ṣùgbọ́n tó ti dá láyé, tí ọkùnrin bá ń ṣe dáadáa, tó sojú ṣe rẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀tọ́ fún obìnrin, tí ó sì wà kẹrin, tó ń tọ́jú ẹ̀, tó ń ṣe, wàláì tàláì tó bá bọ́ síta, ìyà ni ó bá bọ̀.
Tọkùnrin bá ṣe ojúṣe, ṣùgbọ́n tí ìyàwó wá lọ, tí ìyàwó wá bọ́ síta in the name of pé òun ṣàfẹ́ jáyé orí òun, ìyà ló máa bá bọ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n tí ọkùnrin ò bá ṣe dáadáa. Àníyà ló máa bá bọ̀. Ṣùgbọ́n tí ọkùnrin ò bá ṣe dáadáa, wàláì tó bá ti bọ́ síta báyìí, yóò rà láàánú. Táláàánú yóò ṣe dáadáa, tí ó tọ́jú ẹ̀ ju ọkọ ẹ̀ lọ, tí ò tiẹ̀ ní rí tìǹú ilé yẹn rò. Kókó rẹ ni pé kọ́lọ́ mọ́ dá lé wa rú.
Àmín.
Tí ọkùnrin mójútó ìyàwó ẹ̀, tí ó bá tiẹ̀ ń sojúṣe tó ń ṣe dáadáa, ayé ò rí.
Kọkùnrin mójútó ìyàwó ẹ̀.
Ìyà ni ó wà bá bọ̀ tó bá yẹ pé ó tírìtì ọkọ ẹ̀ báàgì. Kò ní rí kankan mú bọ̀.
Kò ní rí nǹkan kan mú bẹ̀.
Ṣùgbọ́n tí obìnrin, tí ọkọ bá tírìtì ìyàwó, ah, kò yí sí o. Kò yí sí o, tó bá lè lè bóde àti fàwọlé, wàhálà ni.
Àti fàwọlé
Mo tí mo ti rí rí ni o.
Ẹ ṣé o.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín, àmín, ẹ ṣé o.
Mọ́mí Isiaq láti ìlú Ìlá Ọ̀ràngún. Hello, ẹ káalẹ́ o, ẹni tó wà lórí ìlà.
Ẹ káalẹ́, ẹ kú ètò.
Ẹ ṣé o.
Ọmọdáre Olúwaṣínà ni láti Ìlókò Ìjẹ̀ṣà ike Sọ́gbà ẹ̀.
Láti ìlú Ìlókò.
Bẹ́ẹ̀ ni, Sọ́gbà ẹ̀.
À ń gbọ́ yín sà, ẹ bá wa dá sí i.
Ẹ rí obìnrin tó sọ̀rọ̀ ní ìsìn, 2 in 1 ni bó ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kókó ń tẹ́ ní ká mẹ́nu bá gan ò ní pé bóbìnrin sì ní ìgbéraga. Wọ́n tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
Mo ní ǹjẹ́ ṣé ó yẹ kí.
Òun náà ni. Nígbà tóbìnrin yẹn ti tọwọ́ ẹ̀ pẹ́ẹ́lí díẹ̀ ju tọkọ lọ.
Tọwọ́ ẹ̀ gbé pẹ́ẹ́lí jọkọ lọ, bẹ́ẹ̀ ni.
Sẹ́mọ̀pọ̀ náà ló taari ọkọ síta.
Bẹ́ẹ̀ ni.
Àká wá fi ti pẹ́ lílẹ̀. Tẹ́rí obìnrin tí ò bá ti ṣe ojúṣe ẹ̀ fún ọkọ, ó máa ń ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin síta. Ó dẹ̀ pọ̀ gan ní ìsìn, tá a bá sọ pé òpọ̀ bàbá ńlá arọ́ ni. Torí pé tẹ́ bá bí tẹ́ bá jókòó sí, tẹ́ bá ti ń ṣàwàdà, ẹ gbọ́ táwọn kan mọ̀ sọ pé ẹ sọ wá jó oúnjẹ ni, sọ jẹ́ kinní kan ni. Sẹ́rí ẹni tó bá mọ̀, woman kan matron ni ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Health Center.
Ẹ má sọ kọ́ wọn.
Ó fi kọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Professor lọ́kọ ẹ̀. Ó wá ní kán kẹ́kọ̀ọ́, ó ní tí ọkọ òun tó bá ti dé lẹ́yìn ibi iṣẹ́ dé tó ti dáná tó jẹun tán. Ó ní tó bá ti jẹun tán, ó ní á ní òun bọ̀ díà, òun fẹ́ lọ ṣiṣẹ́ kan lọ́fíìsì. Ó ló wá dijọ́ yẹn lò máa kí ló dé? Ó lóun ti gẹ̀rẹ́ sí aṣọ, òun ti róṣọ mọ́ra. Onígbà tó jẹun tán, tó dìde tó lóun fẹ́ mọ́ lọ, ó lóun bá wọ bedroom, òun bá ní kó wá. Ó ní bó ṣe wá nu, ó lóun kàn fẹnu kò lẹ́nu. Ó ní bá sọ ṣe gẹ̀rẹ́sì tó yẹ lẹ́nu. Ó ní báwọn ṣe ṣe táwọn ó ṣe nu o. Ó lóun wá, ó ní ń gbọ́ tóun wá, ó lóun wá sọ fọ́kọ pé àdìá, ibi tẹ́lẹ̀ fẹ́ lọ lọ́fíìsì. Ó lọ́kọ ní tó bá dọ̀la. Ó ní bò tó dọ̀la, ó lóun tún ṣe bẹ́ẹ̀. Ó nígbà tó ń ṣe níjọ́ mẹ́ta, ó ní bọ́kọ òun ò ṣe lọ síbi kankan mọ́ tó bá close ni. Ṣé ti rí?
Ó fọgbọ́n kó gbàgbọ́ ẹ̀.
Ṣé ẹ rí? Ó ń sọ fáwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ tó jẹ́ nọ́ọ̀sì pé kẹ́ ẹ kẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ fẹ́lòmíì, irọ́ o. Ṣé wá rẹ́ni tó, èmi ti róbìnrin tó torí ẹ̀ jáde, tọkọ ti jáde bẹ́ẹ̀. Wàláì, ńgbà tó jáde, ó ya ògbólógbòó ẹ̀hànnà. Mo lè sọ pé ikú ẹ̀ ló bá kú. Mo sì rí ọkọ náà tóbìnrin náà tì síta bẹ́ẹ̀. Nígbà tí ọwọ́ obìnrin tí ó lò gbá mú, kò rí gbà mọ́ o. Ibẹ̀ náà lọkùnrin yẹn náà gbà kú.
Ó ti ọkùnrin, ó ti ọkọ ẹ̀ síta, ìgbà tóbìnrin míì gbá mú, kò rọ́kọ ẹ̀ gbà mọ́.
Kò wá rí gbà mọ́.
Bó tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà lọkùnrin gbà kú.
Bẹ́ẹ̀ ni, kò rí gbà mọ́. Ó fẹ́ pè padà wálé, kò ṣeé ṣe mọ́. Sẹ́rí, ìbá dáa bó ṣe wà fọkùnrin ló wà
fóbìnrin.
Ẹ jẹ́ káwa méjèèjì kájọ fi àlàfi bọ̀. Ọwọ́ méjì la fi wọra wọn, lọ́wọ́ yẹn fi mọ́. Tó bá ti jẹ́ ọwọ́ kan kò ní mọ́.
Kò ní mọ́ tó bá ti
Tó sì ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó sì ń ṣẹlẹ̀ ni pé ẹlòmíì yẹn bàṣá ni máa ń jẹ o. Ṣùgbọ́n tó bá rí fried rice, tó rí jọ̀lọ́ọ̀fù, tó rí yẹn yóò jẹ, ṣùgbọ́n kò rẹ́ni tí ó gùn fún un. Níjọ́ tó bá wá ti sọ pé kò lọ jẹ ń ta báyìí, níjọ́ náà ni ó jẹ oríṣiríṣi oúnjẹ. Ni ó bá wò pé àṣé ẹ̀bà tí wèrè máa tẹ̀, àṣé kò kàn tiẹ̀, bí ó ṣe ní wojú ẹ̀ mọ́nú, wàhálà dénú, bó ṣe rí nu.
Ẹ ṣé o, Sọ́gbẹ́ láti Ìlókò. Mo gbàgbọ́ pé ọ̀rọ̀ ẹ̀bà tí wọ́n sọ ó máa yé wa dáadáa. Ẹ̀lú ẹ̀ka alẹ́ tí ń bẹ lórí ìlà.
Ẹ pẹ̀lẹ́ lẹ́bẹ̀ẹ́ o.
Ń ṣe o, Ọ̀túnba Bùnmi láti Ìrojò àbí?
Ẹ sọ tó bá yọgbìnrin láti Ìpolé Ìjẹ̀ṣà.
Orin ọjọ́ra díẹ̀.
Àti alẹ́ ni, àti alẹ́ ni.
Nǹkan ọjọ́ mẹ́ta sà.
Ẹ mà kọ́ alẹ́.
Láti Ìpolé, àmẹ́gbọ́n yín sà.
Kọ́lọ́run kẹrin á lọ.
Àmín.
Ètò gidi ni mú alálẹ̀.
Àdúpẹ́.
Ní ọ̀rọ̀ mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó pọ̀ yẹn ni o.
Ẹ ní ọ̀rọ̀ tí.
Lọ́rọ̀ òru ìjọ, ọ̀rọ̀ mo fẹ́ sọ. Òótọ́ pọ́nyẹ́wó ni.
Òótọ́ pọ́nbélé.
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín sà.
Lọ́rọ̀ òru ìjọ kan. Nílẹ̀ Ìjẹ̀ṣà líbè èmi jí jáde o. Obìnrin kan àti obìnrin kan méjà méjà. Lébi obìnrin kan wí. Obìnrin kan bá bí bú obìnrin kan. Má kí iye wọn dá o. Kẹ́ẹ̀dà àṣàṣírí mi lọ́rẹ̀. Kí ọkọ rẹ
Ìyá àṣírí òkò oṣù lọ́wọ́ lọ́rọ̀ lọ́rẹ̀ yóò lè fi ọkọ rẹ̀. Yóò mọ̀, yóò lè tọ́jú rẹ̀ dáadáa, lè ò lè gbà kó bọ̀ tọ́jú rẹ̀.
Ó parí.
Òkèrè ẹ ekú fèrè èfùrù lùgbà ìlọ́dákẹ́ pẹ́mú. Bó ṣe wọlé lọ́rùn yìí.
Pé kò sáṣìírí mi lọ́wọ́ ẹ o. Ọ̀rọ̀ ọkọ ẹnìkan, ọ̀rọ̀ ọkọ ẹnìkan ló lè sọ. O ò dẹ̀ tọ́jú ẹ̀, mo ní kí n bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ ni.
Yóò lè gbà ó lè bọ́ tọ́jú rẹ̀.
Ló bá tán.
Wàláì, gbogbo ẹ̀rọ wà lẹ́bẹ̀ẹ́ sí ni adákẹ́ pẹ́mú kẹ́mi. Ẹlọ́ra wọlé tú. Ọtọ́jú rẹ̀ o, ọgbà ọtọ́jú rẹ̀. Tó obìnrin ọba lọ́kọ, ẹ̀kọ́ lè kí yìí jẹ́. Kẹ́gbó kẹtọ́jú rẹ̀, yàrá bá tọ́jú rẹ̀ pọ̀ o.
Àwọn tó fẹ́ bá tọ́jú ẹ̀ pọ̀.
Bí bàbá ọ̀ṣun wa.
Káì.
Ọ̀pọ̀ Ọlọ́run ara kálukú lọ o.
Àmín. Ẹ ṣé o. Alàgbà Yọmí láti Ìpólé, adúpẹ́ lọ́wọ́ yín. 07034479824 òní nọ́mbà tí ẹ lè fi bá wa dá sí i. Ohun tá a gbéyàwó náà ni ti obìnrin tó fi ìwà ẹ̀ gbéraga díẹ̀ nítorí pé ọwọ́ tiẹ̀ gbé pẹ́ẹ́lí ju ọkọ lọ, tó sọ ọkọ ẹ̀ di ọ̀mùtí àti ẹni tí ó ń ṣe ìta. A wá béèrè pé ṣé irú ẹ̀ só ṣe yín rí tàbí ṣé ẹrẹ́ni tírú ẹ̀ ṣẹlẹ̀ sí rí? Ohun tí àwọn bàbá àti àwọn màmá wa wọ́n ti ń bá wa dá sí nìyẹn lórí ètò yìí, ètò wa, Ayé Ọkùnrin. Ṣé ẹrẹ́ni tírú ẹ̀ ṣẹlẹ̀ sí rí? Bóun náà sì wá yanjú ẹ̀? 07034479824. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ ní tí ń bẹ lórí ìlà.
Ẹ káalẹ́, kú ètò.
Ẹ ṣé o, láti ìlú wo lẹ ti pè?
Ẹ Táíwò ni, ìyá Ìwò láti Lajẹ inú kòkó.
Àpò ọjọ́ mẹ́ta mà.
Wà ní ẹ pé.
Ẹ ṣé o.
Ẹ rí, ó wọnú ara wọn ní.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi kan pásítọ̀ ni. Dádì yẹn, wọ́n bá ti wá wọn dé sọ́dọ̀ mi, pásítọ̀ mi ni. Ó wá dijọ́ kan wá ní ọmọ mi, mo ní ẹ̀ láàjọ máa débì. Nígbà tá a wá débẹ̀, wúmà yẹn ti gúnyán, ti bẹ̀ ẹ̀gúsí, ṣe ó sà dáná fún wa jẹun. Wọ́n á wọ pé nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ ẹni yìí ṣe ìyàwó dádì pásítọ̀ yìí.
bàbá
Wọ́n mo sáà mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀rọ̀ afẹ́ni àfẹ́ni kọ̀m̀pútà dà. Nígbà tá a wá ń lọ, ó wá ní ìyá ìwò, mo ní ẹ̀ ní jẹ́ ká bọ́ sẹ́gbẹ̀ẹ́. Ó lóbìnrin tí mo rí yẹn, ó lálẹ́ ní ẹ́.
Bàbá pásítọ̀.
Dádì.
Kàtí Kí ni ká sọ?
Bẹ́ẹ̀ ni. Ó ní àlè, mo ní dájú rárá o, jẹjẹ bẹ́ẹ̀ wẹ̀. Ó lálẹ́ òní sẹ́ẹ̀. Kí ló dé? Kí ló ṣe yín débẹ̀? Àmọ́ dáàdì, mo lẹ́ẹ̀ ti sọ, ó lóun ọ̀sán, ó lóun sọ̀rọ̀ dárí jẹ́. Kí ló dé? Ó ní ìyàwó òun, wọ́n ti fún wọn gbẹ̀yìn ní ó ní 21 years.
Tí
Tóun ti bá lò pọ̀, bá lò pọ̀.
21 years.
Orí dáàdì, mo níyì. Bẹ́ẹ̀ ni, ó ló dẹ̀ ń hà fẹ́ sí òun, òun ti lọ sí ọsibítù, òun bẹ́ẹ̀, òun fà, òun bẹ ìyá ẹ̀ sí, òun bẹ àwọn àbúrò ẹ̀, òun bẹ àwọn ẹ̀gbọ́n. Ó ní kódà gan lọ́wọ́ lọ́mọ tó bí gan, ó lóun bẹ́ẹ̀ sí, ó ló ní láyé balùkù mọ́. Ó ní lórí tó ọsibítù tó òun lọ ní wọ́n ní kó òun wá sí ọsibítù. Ó nígbà táwọn débẹ̀, ó náà nọ́ọ̀sì ẹ̀ pé madam, èyí ọkọ ní tí ò bá yín ṣàṣepọ̀ ló ń àfẹ́ sí, ó ló ní láyé tí yẹn lẹ́pẹ̀ ń wá sí kó wá tẹ̀lé lọ ṣọ́ọ̀ṣì. Ó ní kò sí ìtọ́jú olówó kò lónìí. Mo mọ̀ dáadé wa nígbà tó wá dijọ́ kan wá ń ṣe ní sí àwọn pásítọ̀. Ó láwọn dẹ́ pọ̀. Ó ní ọ̀rọ̀ yẹn wá ń gbé onílọ́nà bá pe pásítọ̀ kan lára wọn tó jẹ́ bí ọ̀rẹ́ òun ló wá pè wọ́ síta. Ó lóun bá sọ̀rọ̀ yẹn fún un, ló bá rẹ́rìn rẹ́rìn wá. Wọ́n fọ̀hún ṣe yẹ̀yẹ́ ẹ̀. Olúwa ní pásítọ̀ lágbájá, pásítọ̀ tàmọ̀, ó ló wá pèèyàn mẹ́ta lé òun lórí. Tí wọ́n mú fóun ṣe yẹ̀yẹ́ òun kò. Nígbà táwọn ẹ̀ wá dé tán, ó tó bíi márùn-ún. Ó lọ́rọ̀ tó ń wá sọ yẹn, ó ní pásítọ̀ wá sọ fún àwọn yòókù. Ó láwọn náà bá tún rẹ́rìn-ín. Kí ló dé lọ́ni? Pásítọ̀ lágbájá ẹ̀ tí ìjà sí ni. Ó lóun já sí kí ni? Ọgbọ́n fẹ́ ìyá ó lẹ́lòmíì ní tòótọ́ ọdún 6, ẹlòmíì tòótọ́ ọdún 10, ẹlòmíì tọdún 15. Ìyàwó àwọn ọgbà fáwọn mọ́ ẹ̀ mọ́ tó ẹ máa ṣe dájú. Ẹ lọ wóbìnrin kan sí.
Ẹ kọ́kọ́ fi ìjọ 3 sọ̀rọ̀ ìdáríjì ẹ̀. Tó ìyàwó mi ló fẹ́ sún mi débi tí mo fẹ́ ṣe yìí o. Ó lóun ló sùn débẹ̀ o, ní bóun ṣe rí woman yẹn ló mo ní, ó ní kò gbọmọ kankan lọ́wọ́ ló tó wà lọ rẹ́ǹtì rúmà. Ó ní woman yẹn ni. Ó ní sọ orí tó ń bá níbi 20,000 lọ́wọ́. Ó lóun á fún woman yẹn ní 10,000, àfi ẹ̀wọ̀n ní 5,000. Ó bọ̀ lóhùn. Tó o kọ́ lọ́run ṣàánú ọ̀pọ̀lọpọ̀.
Yìí tún lálá o.
Ọ̀pọ̀lọpọ̀ ló lé pásítọ̀ tún nìyẹn. Tó àwọn ó dẹ̀ ní àwọn ìyá ẹni tó dẹ̀ jẹ́ wá ní pélé èmọ́ ní táwọn ìyàwó wọn táwọn náà ń ṣe nísìnyí. Ó ní ẹni tó jẹ́ bí olórí wọn gan máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé ẹ má kọ òun fún ọkọ yín, ẹ mọ́ lé ọkọ yín sí. Òun tó ń kọ́ ilé ẹ̀kọ́ kò sígbà tí òun sọ tọkọ̀ ń sọ pé ó yá tó ń dá lóhùn. Tó irú ẹ̀ ọwọ́.
Tó ọlọ́sàánú wa. Ìyá ìwò láti Ìlàjẹ.
Bẹ́ẹ̀.
Ṣe tún rí pé ilé yìí lálá àkàyọ yéé lálá o, ṣe rí pé ó ní ńlá gan-an. 25 máa ń ṣẹlẹ̀ lábẹ́ ayé yìí àbí lábẹ́ òrùn lásìkò. Ẹ̀lú ẹ̀ka alẹ́ ń bára mi.
Ee o, ìyọ́ mi ló pè padà láti kólé Ìjẹ̀ṣà.
Ẹ ṣe yàrá dádì.
Ṣé eríyè obìnrin tó tọ́ sàn-sàn? Ọ ìyàwó yìí náà ru àìṣe déédéé rẹ̀.
Ìyàwó yẹn ló máa ru àìṣedéédé ẹ̀.
Òun náà rù, á sùn kárẹ̀ bàràkàtà á fi gbé ni.
Káì.
Ṣé rí kí ẹ bá ti lè jẹ́ pé bóyá ṣe olúròká ọ jẹ́ pásítọ̀ mi. Á ti gbà pé ìpàṣẹ kan sókè ní kí ẹ lè fi parí ní. Ẹgbàá lè fi máa nà kí ẹ bá máa pa. Ṣé
Tán lè fi máa ná ọkọ.
Ẹ o, kí ẹ bá ti mi fa sí ẹ gbọ́dọ̀ sún fẹ́ gẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kí ló sọ? Bí ẹ sá máa fi apari ní. Fún ọ̀pá bá mi gbọ́ nù. Fún ọ̀pá bá mi gbọ́, ẹ là máa ra mọ́ra. Àti ẹgbà kan so ẹ dìbò ẹgbà lédè ẹ ṣe gba kan jẹ́ gba.
Àbí? Kò ṣeé pariwo sọ.
Ẹ fún ọ̀pá tó pa ẹ ṣe pariwo ẹ ṣá. Fún ọ̀pá bá mi dọ̀ ẹ ká máa fi ara nínú ilé ni. Ṣùgbọ́n lè bàbá lè kọ́ báyìí kẹ́bàá ẹ sọ bí ti pásítọ̀. Ẹ ṣe gbà o, ẹ ṣe gbà o, òun láàjò ìyàwó rẹ̀. Òun láàjẹ́ gbogbo yẹ ètò kalẹ̀ kí pásítọ̀ àìmọye irú bẹ́ẹ̀ dáadáa kí ẹ ti rí àìmọye sẹ́mi ẹ̀rẹ́ ẹni ẹ̀ pásítọ̀ rẹ̀ mọ́ra o, etí ìfẹ́ gbọ́dọ̀ fẹ́ rẹ̀ kí wọ́n mọ́ra o.
Pé ta ló fẹ́ ká ti gbọ́, ká ti wá gbọ́, ká sọ wípé.
Nú ọmọ òjò akóá kí pásítọ̀ àdá kọjá pé òun náà mi jó pásítọ̀ òun lábẹ́ àtọ̀rẹ́ ní. Dáadáa, òun mi jó lára, omi jó kéésì bó ti àgbọ̀n. Àgbọ̀n òjò bí àkóá, àwọn làbọ̀ dá káàbọ̀ pètù sí. Tí ẹ̀gán dèrè la máa pápá rẹ̀.
Iṣẹ́ inú ẹ̀kú.
Yé obìnrin ìwé òun náà rú o, òun náà rú ẹ̀ sí déédéé rẹ̀.
Ló bá parí.
Ẹ sọ mọ́ lórí dá.
Ló bá parí.
Kọ̀kẹ́ alárẹ̀.
Ẹ ṣé o alàgbà yẹn láti ìpínlẹ̀ Ìjẹ̀ṣà.
Ẹ bó ti gbọ́ ìlú.
Adúpẹ́ o.
Ó dára.
Ẹ ṣé o. Ayé ọkùnrin. Àwọn messages tó ń wọlé, àwọn àtẹ̀jíṣẹ́ gbogbo. Ṣé oore ọ̀fẹ́ máa wà láti kà báyìí? Ẹ̀lú ẹ káalẹ́ o.
Ìyá ìjà ti padà pè.
Ẹ ṣé mà.
Òdodo ní ọ̀rọ̀ tí bàbá tó lọ ní ìsinyìí sọ. Wàláì, ohun tí obìnrin ti dá sí ayé ọkùnrin, wàláì kò dáa. Bẹ́ẹ̀ náà sì lọ́wọ́ ọkùnrin náà tó dá sí ayé obìnrin. Ṣé mọ̀ pé ohun tí ó jẹ́ pé bóyá kọ́sọ́mọ́ rẹ̀ ni, ó jẹ́ kí ọkùnrin míì ní prostate dòní, tí ọkùnrin yẹn sì ń tírìtì prostate. Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Kí là ń gbé, kí là ń gbé? Kátó ọmọ pé ò lè ṣèyàn, ó jókòó sílé bàbá yìí.
Ìbá ti máa kúkú lọ́kọ.
Ìbámu lọ́kọ. Ìyẹn gan náà ti kún pé tí ọkùnrin míì náà tí ó máa fi obìnrin sakọ, tí ò ní dá sí, tí ò ní í ṣe. Tó yẹ pé at the end of the day yóò wá máa sáré gbọ́gbọ́gbọ́ títí ayérayé. Sẹ́mà, ó yẹ ká jọ ṣe. Ṣùgbọ́n tèmi mọ̀ dájú ni pé obìnrin tó bá tìrìtì ọkọ ẹ̀ bá ara ọmọ ní òtún gbẹ̀sán. Ó dáa.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ tí ìyá Isaac sọ yìí, ẹni tó ń pè, má bínú, máa gbé ìpè yìí. Ó mú mi rántí nǹkan kan tí èmi àti bàbá olùṣọ́ àgùntàn Ọlájídé tí a jọ ń sọ ní inú ọkọ̀ nígbà tí a ń bọ̀ láti gáràjì ọlọ́dẹ lọ́wọ́ alẹ́ pẹ̀lú ẹ̀ka alẹ́ tó wà lórí ìlà.
Mo kí yín, ẹ kú ètò.
Ẹ ṣé o.
Ìfọ̀gbọ́n yín ò ní gbẹ o.
Àmín.
Tó dẹ́fẹ̀ mo ní jóná láéláé o.
Àmín.
Ọlá ìkan ló ń pè láti
Láti Ìpẹ̀tu Ìjẹ̀ṣà.
Ẹ kú ètò.
Ẹ ṣé mà.
Ẹ rí ọ̀rọ̀ tẹ mú wá lálẹ́ yìí. Èmi á kàn rọ gbogbo àwọn tó ń gbọ́ ètò yìí. Kọ́mọ́kàn máa gbọ́ lásán. Ẹni kálukú náà máa mú kókó tiẹ̀ ń bẹ̀.
Wọ́n máa mú tiẹ̀ ń bẹ̀.
Ẹ rí ẹni tó sọ̀rọ̀ tán láìpẹ́ yìí tó sọ pé obìnrin tó bá ń ṣe irú ẹ̀ pé ara ọmọ náà ti máa ń gbẹ̀san. Lóòótọ́ ni o. Torí mi náà lóbìnrin kan tó mọ̀ sí bẹ́ẹ̀ ṣe fọ́kọ ẹ̀. Tó jẹ́ pé tí nǹkan bá máa pa wọ́n pọ̀, ó ní iye owó tó máa béèrè lọ́wọ́ ọkùnrin yẹn. Ìyàwó ẹ̀ ni kò ń sáré ẹ o.
Pay before service.
Tó bímọ fún. Bẹ́ẹ̀ ni o. Á ní pé tó bá sọ pé ó máa mú iye báyìí wá, ìyẹn á fún, á fàyè gbà á. Ìgbà tó bá fún, kò ní fàyè gbà á. Wọ́n ṣàtijọ́ ń gbẹ́gbẹ́ ayé wọn nìyẹn. Ìgbà tó pẹ́ wọ́n di páàsì. Ọkùnrin yẹn dẹ̀ ní kò lọ́kàn àti fẹ́yàwó mi. Ẹ wò káṣàmọ́ sọ̀rọ̀ ọ̀gùn. Orí ẹjọ́ yẹn náà wọ́n wà títí tí màá yẹn fi jáde láyé. Ìrònú òjò gbádùn, kò gbádùn ayé ẹ̀ mọ́. Ọkùnrin yẹn tà kú. Àwọn ọmọ tó yẹ ó wù lóbìnrin yìí wá bí. Ẹ wò, obìnrin yẹn ò gbádùn wọn látàárọ̀ dálẹ́ o. Ìsìn obìnrin rẹ̀ ti wà láyé nísìn. Òwe tó gbádùn inú àwọn ọmọ. Àwọn gan wá yan nǹkan tó wù wọ́n. Tó yẹ kó yàgò lẹ́nu ọ̀rọ̀ lórí wọn mọ́. Ó tọ́ ni o. Ẹnu kálukú di tiẹ̀ mú bẹ́ẹ̀ bí ẹnìkankan wà ò ní dàrú o.
Àmín.
Ẹ pé.
Ẹ ṣé o, àǹtí Ọláìtàn láti Ìpẹ̀tu Ìjẹ̀ṣà. Èmi àti bàbá wa, ẹ jẹ́ kí n sáré pa lówe, ẹ jẹ́ kí n sáré pa lówe. Mo ti gbé ìpè kan, ṣùgbọ́n tẹ́nìyẹn bá lè ní sùúrù kékeré fún wa. Ní ìlú kan, kí n sáré pa lówe ni o, ní ìlú kan, ìdílé kan wà. Bàbá ń wá ní ìyàwó méjì tàbí mẹ́ta, ṣùgbọ́n ní ìdílé yẹn, ọmọ ìyàwó kan ó ní oyè tá máa ń sọ pé wọ́n fẹ́ fún yàn láti bóyá ìjọba ìbílẹ̀. Lówe lówe ni o. Ẹ̀gbọ́n ṣe, àbúrò ṣe, èyí tó tẹ̀lé ṣe, wọ́n ní wọ́n fẹ́ joyè nílùú. Àwọn oyè tó jẹ́ àwọn oyè akọni gidi tí wọ́n pe gbogbo àwọn táwọn ìjọba gan ó wá tí kinní. Ìyá tí wọ́n fọmọ ẹ̀ ṣe kinní kání ti local government náà ni o. Wọ́n fọmọ kẹ́ni lóyè, wọ́n fún kejì lóyè. Wọ́n fẹ́ joyè ìjọ, wọ́n fọmọ kẹ́ni lóyè, wọ́n fọmọ kejì lóyè. Òní kété jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn. Ṣé kété nìkan ló wà lọ́fìn? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ kété nìkan? Ìbéèrè tí mo wá tèmi pẹ̀lú bàbá wa tá a wá ń béèrè lọ́wọ́ ara wa ni pé ó dáa, ṣé ìyá wọn nìkan ló bímọ? Pé ó yẹ káwọn obìnrin máa ṣe dáadáa, káwọn ọkùnrin náà sì máa ṣe dáadáa, àwa méjèèjì káwa máa rántí gba rìsíìtì rẹ̀ lọ́wọ́ torí ọjọ́ ẹ̀rí ẹ̀ ló ẹ̀ka alẹ́ ní tí mẹ́ńbẹ̀.
Ẹ káalẹ́.
Ẹ ṣé o, láti ìlú wo lẹ ti pè wá?
Ẹ kú ètò. Látòrò ogójì, Mrs. Abíóyè látòrò ogójì.
À ń gbọ́ yín, màmá wa.
Ẹ kú ètò.
Ẹ ṣé mà.
Ẹ̀rẹ́ ètò tẹ́ mú wá lálẹ́, ètò gidi ni.
Àdúpẹ́.
Ó kẹ́yàn lẹ́kọ̀ọ́. Ẹni bá lọ́gbọ́n, kọ́ bá lóye, á rí tiẹ̀ mú bẹ́ẹ̀. Tẹ́rí ń gbogbo téèyàn bá ń ṣe láyè, kó rántí àtúbọ̀tán.
Kó rántí àtúbọ̀tán.
Àtúbọ̀tán. Obìnrin bá fi ìyà jẹ ọkùnrin, á kẹsàn rẹ̀ lórí ọmọ. Tó bá tún jẹ́ ọkùnrin ló fi ìyà jẹ ìyàwó, òun náà kẹsàn tiẹ̀. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tó jẹ́ pé wọ́n ì lo ọpọlọ.
Olòmíràn ní ẹ ìyàwó ọkọ òun ṣe àgbèrè, òun náà bọ́ síta, òun náà wẹ́ni tó wù ú, ìyàlá àjẹbọ̀ níbẹ̀. Ó dẹ̀ mí kọ́ ọmọ ẹ, ọmọ nì ọmọ bá bí ọtún mẹ́kàn lẹ́kọ̀ọ́ burúkú débi pé olòmíràn á ní àlè, á tún máa rán ọmọ rẹ̀ á sí àlè.
A tún rán ọmọ sálè.
Á tún rán ọmọ sálè. Ìbọn bá yá kọ́ ẹ àlè bá ìyàwó ìyá sùn tán, á tún bọ́ ọmọ sùn. Bẹ́ẹ̀ mọ̀ pé ọmọ kẹsàn-án rẹ̀ díẹ̀díẹ̀ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, àtúbọ̀tán òun ló burú jù. Kọ́lọ́n bá dé ìdarí ẹ̀ṣẹ̀ jí ni, ẹ̀ darí ẹ̀san jí ni. Gbogbo èèyàn bá ṣe lónìí kẹran tí ọ̀la.
Tọ́lọ́n bá dárí ẹ̀ṣẹ̀ jìyàn, kò kí ń dárí ẹ̀san jí ni.
ẹ̀ darí ẹ̀san jí ni, ẹ̀ darí ẹ̀san jí ni. Ṣé rí màmá kó sọ̀rọ̀ níbi tí pásítọ̀ ni, ó rí ọ̀rọ̀ sọ dáadáa, ìrírí tèmi náà ti rírí ni. Ṣùgbọ́n ìyàwó ni ó kú ọkọ lọ́hùn, ìyàwó ni láàrú àìṣedéédé níwájú Ọlọ́run, torí òun ló tì síta.
Ó ní.
Òun ló tì síta. Tó ẹ̀kú ètò.
Ẹ ṣé o. Ẹ ṣé màmá wa láti Ògójì.
Lórúkọ Jésù. Látòrógójì lórúkọ.
Yóò wò. Wọ́n fẹ́ gbàdúrà fún wa ní àdúrà tí yín náà á gbà. Hello, ẹ káalẹ́ ẹni tó wà lórí ìlà. Hello.
Ẹ mọ̀ ká lẹ́sà, ẹ kú ètò.
Ẹ ṣé o.
Hello, ẹ ká lẹ́ kú ètò. Ìyá Israel láti Ìwàrájà.
À ń gbọ́ yín sà. Láti Ìwàrájà.
Ṣé ẹ rí nǹkan tó máa ń dùn mí ni pé ẹni tí irú àwọn ẹ̀dá tí ètò báyìí máa ń wúlò fún sábà gbọ́ rédíò. Àtúnṣe dẹ̀ ni àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń jù síta yìí. Torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni ẹni tó bá ti ta bá kó tún ayé ẹ̀ ṣe. Èmi gan ní ìrírí ẹ̀. Ọkùnrin tí mo dẹ̀ ń sọ yìí, ìyàwó rẹ̀ tiẹ̀ ń tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àgbèrè yìí náà ni. Kí ni ká ti pè yẹn? Ẹni tó bá ti wà ní ojú ẹ̀, ǹjẹ́ sọ a lè sọ pé Ọlọ́run nìkan ló lè yọ àbó nǹkan kan ni kó yọ ààrẹ? Ọlọ́run á ṣàánú àwọn ọkùnrin àti obìnrin. Ẹ kú ètò.
Àmín. Àwọn àdúrà kan wà tá a máa ń gbà tí èmi fẹ́ rí i pé ó fẹ́ má nílò ká máa pọ̀ Ọlọ́run sí i. Lẹ́yìn olóúnjẹ ńlé kó mọ̀ sí tí ó sì gbà ó wá lọ́lọ́run má jẹ̀bi ó pa mí. Hello, ẹ káalẹ́ o. Ẹ ṣé o, láti ìlú wo lẹ ti pè wá?
Wálé ló sọ̀rọ̀ láti Ìjẹ̀dá.
Láti Ìjẹ̀dá. À ń gbọ́ yín sà.
Mo kí yín pé ẹ kú ètò.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Ẹ kú ìgbaninímọ̀ràn.
A dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ ṣé o. Láti Ìjẹ̀dá. Káàkàn ní káwọn òkè wà ní. Hello, ẹ káalẹ́ ní tó wà lórí ìlà. Hello. Ẹ káalẹ́ o. Ẹ má bínú, àgbọ́ yín o. Ọwọ́ ìjà kìíní yóò jẹ́ ká gbọ́ yín. Ẹ dákun, tí mo sọ lẹ́ẹ̀kan nígbà tá a fẹ́ nítorí pé mo sọ ọ̀rọ̀ nípa obìnrin àti ọkọ tí à ń gbéyẹ̀wò lẹ́nu. Arákùnrin kan, bàbá wa kan, wọ́n pè wá ní ìjẹjọ wípé èèyàn àwọn kan ó ń fẹ́ ìyàwó, àwọn ìyàwó yẹn ń kú. Mo rántí pé níjẹjọ yẹn mo sọ fún wọn wípé ọ̀rọ̀ yóò fẹ́ má bàa ti apá ètò yìí lọ púpọ̀, wípé ìmọ̀ràn kẹni ló wà fún, ṣùgbọ́n ẹni kí wọn ó pè mí, ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n tàbí táwọn náà bá sì ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, kí wọ́n ó pè mí sórí 08037572288 lẹ́yìn ètò, 08037572288, 08037572288. Ọ̀rọ̀ wà tá a fẹ́ jọ sọ èmi pẹ̀lú wọn.
Èyí tí mo gbàgbọ́ wípé ó máa mú ojútùú wá sí ohun tí wọ́n ló ń ṣẹlẹ̀ yẹn. Ókè náà, ìpè bíi méjì sí bí orí ọ̀fẹ́ ẹ̀ bá wà tó dípa kúrò lórí ètò lónìí, torí aago 10 ló ti ń kù ìṣẹ́jú 3. 07034479824 òun nọ́mbà tí ó wọlé síbi tá a wà yìí. A ti fẹ́ máa lọlé nìyẹn o. Ẹ̀lú ẹ̀ka alẹ́ tó wà lórí ìlà.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣe, láti ìlú wo lẹ ti pè wá? Hello.
Hello láti Mọ̀dákẹ́kẹ́ ni.
À ń gbọ́ yín mà.
Ó ṣẹlẹ̀ pé ètò tá à ń gbọ́ nínú ò ní bàjẹ́.
Àmín.
Ẹ fi ń kọ́ gbogbo wa ní ọgbọ́n ni. Ó ṣẹlẹ̀ àwọn ọkùnrin wa tá ní nìsín tí wọ́n ń fi tá ń pa wọn fẹ́. Àwọn a rí àwọn ọkùnrin tó jẹ́ wípé wọ́n ó mú àlè wá láti ta tí wọ́n ó sì ní pé kí ìyàwó ilé kó lọ pọnmi fún àlè tí ó fi wẹ̀.
Tí ó fi wẹ̀.
Tí ó fi wẹ̀.
Ọ̀kan tún rèé o.
Tí ó wá pé tí àlè wọn tí ìyàwó ilé ń go bá pọnmi, ṣèjú àlè ló sì mọ́ ọ̀nà ìyàwó ilé. Ṣé ẹ tún ti rí ibi tí ọkùnrin tún ti gbé ìyàwó àlè wá láti ta? Tó wá tó jẹ́ pé tó ní kí ìyàwó ilé kó dìde lórí bẹ́ẹ̀dì. Kí ìyàwó ilé kó bọ́ sí orí ẹní kó sùn.
Ah. Mo fẹ́ sáré wo bóyá mo lè rí ìlà wọn pè. Mo fẹ́ wo bóyá mo lè rí ìlà wọn pè. Mo fẹ́ wo bóyá mo lè rí ìlà wọn pè. Torí ijó tó bá ti káni lára làádì kúùkù jó. Ijó tó bá káni lára làádì kúùkù jó.
Hello, sir.
Hello, ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, owó ló tán lórí Wọ́n á ṣe ní pé ó wá ṣẹlẹ̀ pé ọkùnrin inú ilé, ọkùnrin odidi baálé ilé tó jẹ́ pé obìnrin gan ní àfaradà ni.
À ń gbọ́ yín.
Oríṣi dúdú lónìí, mo pa lọ́la. Ìyàwó ilé wa gba kámú pé nítorí ti yàn ló ń ti mú. Ìyàwó ilé ò lálẹ́ kankan. Ó wá ṣẹlẹ̀ pé kọ́kọ́ inú ilé ó wá ní kí ìyàwó inú ilé ó dìde lórí bẹ́ẹ̀dì, kó tẹ́ ní ẹ̀ sílẹ̀ kí ọmọ bá lè sùn níṣẹ́jú ìyàwó ilé lórí bẹ́ẹ̀dì. Torí ẹ̀rọ ẹ̀ńtọ́ ní ìsìn pé àwọn obìnrin là ń fa ìfàkúfà fáwọn ọkùnrin.
Bó ṣe wà ní líìkì ló ṣe ń bẹ ń gbàǹjà là ń sọ.
Tá?
Bó ṣe wà ní líìkì ló ń bẹ ní gbàǹjà là ń sọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ibi tó bá kọ̀ dì sẹ́lòmíì lẹ́lòmíì rí. Ó kọ̀ dì sẹ́nìkan jù kan lọ. Dáàdì wa. Torí pé kí ni ọ̀nà gbogbo ọ̀nà tí olóríṣiríṣi tí ọkùnrin ti ṣe fún èmi bí obìnrin tí mo sọ̀rọ̀ yìí. Dáàdì, ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ alihamdulilayi, kò sí ọkùnrin méjèèjì tí mo fẹ́ tí wọ́n jìyà rẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ jèrè lórí àwọn ọmọ yín.
Àmín ya Allah.
Ṣé ẹ tún gbọ́ báyìí? Tẹ bá gbọ́ ó dá mi lọ́wọ́ kọ́. Ọ̀dọ̀ wa ni wọ́n ti máa ń sọ, èmi ò bóyá máa ń sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ yín o. Wọn ò sì mọ̀ bóyá Yorùbá gbogbogbò ni ó dá mi lọ́wọ́ kọ́. Ẹ wo, ó di ọjọ́ 8. Ẹ má bínú, ó wù mí bí ká jọ ká máa ṣe lọ. Ṣùgbọ́n àsìkò ti tó láti máa relé. Lẹ́yìn ètò, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí 08037572288.
08037572288. Alàgbà Ayọ̀túndé Ògèdèǹgbé, adúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ohun tó ṣe iyebíye tó ń kọ́ni lọ́gbọ́n là ń gbéyẹ̀wò lórí ètò yìí. Ó di ọjọ́ 8 nìyẹn o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú àgbà fún gbogbo ètò tó ń jáde nílé iṣẹ́ yìí, Àbáyọ̀mí Adéwálé. Akéde ètò fún sáà yìí, Yẹmí Owólabí, Ṣeun Owólabí. Ẹ má bínú, ọ̀rọ̀ káyọ̀ ọba lára, ó lóun ìyá ọ̀bọ, òun ìyá ọ̀bọ, ọmọ òun ọ̀bọ ó ti jọ̀gẹ̀dẹ̀. Ó fẹ́ sọ pé ọmọ òun ọba ó ti gọ̀gẹ̀gẹ̀ igi àgùnlà, ó ní ọmọ òun ọ̀bọ ó ti jọ̀gẹ̀dẹ̀. Okay now, Ṣèyí bá ń gbóṣe, alàgbà Ṣèyí bá ń gbóṣe, àwọn ni ẹnjìníà tó wà lẹ́nu iṣẹ́. Lórúkọ alàgbà Táíwò Olúgbénga àti gbogbo àwọn ẹ̀ṣọ́ tó wà lẹ́nu ìloro, Olúgbénga Ọlásẹ̀ǹdé ń sọ fún yín pé ó di ọjọ́ 8 o. Lẹ́yìn ètò, ẹ pè mí 08037572288. Ká fi ire pàdé lọ́jọ́ 8.